Ẹgbẹ́ aláàánú ti Rotary Club District 9110, èyí tí wọ́n pàdé pọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn láti ẹgbẹ́ mìíràn sí gbọ̀ngàn Adébútú Kessington Legacy Hall ní Ìbàrà GRA Abẹ́òkúta láti ṣe àjọyọ̀ kí wọ́n sì parí àpéjọpọ̀ ọlọ́dọọdún ti ọdún 2023. Nínú àkànṣe àpèjẹ ọ̀hún, òun ni wọ́n ti jíròrò àwọn ojúṣe àti èròǹgbà ẹgbẹ́ náà fún àwọn ará ìlú. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́, ẹni tó jẹ́ aṣojú ẹgbẹ́ ti Rotary Club Abẹ́òkúta, Rotarian Aremu Babátúndé, sọ pé ètò ẹ̀kọ́ ni yóò jẹ́ ọ̀kan gbòógì fún ẹgbẹ́ ọ̀hún nínú ọdún yìí láti rí wípé wọ́n ṣe ìrànwọ́ fún àwọn ilé ẹ̀kọ́ lẹ́ka ti ẹ̀kọ́. Ó sì sọ wípé èyí ti ń so èso rere.
À ń fi eléyìí kó gbálẹ̀ Rotary year 2022-2023 tí a pè ní Imaginative Rotary year. So eléyìí ni dinner lẹ́yìn ibi tí gómìnà máa ti appreciate gbogbo ohun tó bá ṣiṣẹ́ nínú ọdún náà láti fi wà successful báyìí. A rí pé nínú ọdún yìí, àwọn nǹkan mèremère mèrè tí ò ṣẹlẹ̀ rí ló ń ṣẹlẹ̀. This is the first time tá a máa ní obìnrin tó máa jẹ́ gómìnà wa láti 41 years àti ní district.
Lẹ́yìn náà ni wọ́n fún ẹgbẹ́jẹgbẹ́ ní ẹ̀bùn ìdálọ́lá fún àṣeyọrí èyí tí wọ́n ti kó nínú àṣeyọrí ẹgbẹ́ aláàánú ti Rotary Club. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.